Ayọ̀adé óyá óyá óyá, Ayọ̀adé ó ti yá. Sùúrù ní kẹjẹ́ ká mú lò, nítorí wípé iyebíye ni. Sùúrù ní kẹjẹ́ ká mú lò, nítorí wípé iyebíye ni. Ìwọ ara mi, kí ló ń ṣe ẹ́ náà tó fi ń kánjú nínú ayé? Ṣé wọ́n ti gbàgbé bí wọ́n ṣe bí ẹ? Ọjọ́ tán bí ẹ, òun kọ́ lórin. Ọjọ́ tán bí ẹ, òun kọ́ lórin. Ó níye ọjọ́ tó fi mọ́mú o, ó níye ọjọ́ tó fi ń rákòrò kó tó lè máa sọ̀rọ̀, ó níye ọjọ́. Gbogbo àwọn nǹkan yìí díẹ̀díẹ̀ ni. Léyìí tó túmọ̀ sí ìgbà nílé ayé, má ṣe kánjú o, sùúrù ní kò ṣe. Sùúrù ní kẹjẹ́ ká múlò, nítorí wípé iyebíye ni. Ohun tó ga gangan, ohun tó ga gan o, ìwọ fẹ́ fà bọ́. Tó bá lè jábọ́, ṣàgbára ẹ̀ka ni. Ẹran tó fẹ́ yọ kúrò lára eegun, tó bá ṣe jẹ́jẹ́, sún tí ń gbọ́ mi, tó ṣe jẹ́jẹ́, eyín ẹ̀ máa bàjẹ́. Yorùbá sọ̀rọ̀, wọ́n ní wípé bọ́pẹ́ bóyá akólólò yẹn òun gan pé bàbá. Mú sùúrù ọ̀rọ̀ rẹ̀, mú sùúrù gidi, kó mú lọ́rẹ̀ rẹ̀, kẹjọ máa gbé. Ọ̀gẹ̀dẹ̀ yìí, ọ̀gẹ̀dẹ̀ ń sẹ́, àlẹ́ yìí tó dúdú tó sì tún wá lé. Má ṣe gbàgbé pé yóò padà dẹ̀ bó bá yá. Sùúrù ní kẹjẹ́ ká múlò, nítorí wípé o iyebíye ni, nítorí wípé iyebíye ni. Ayọ̀adé ń sọ tiẹ̀ kò gbọ́ ló tọ́. Ìwọ ara mi kó má ṣe kánjú, ìwọ ara mi kó má ṣe kánjú.